Arẹ́gbẹ́ṣọlá dá Bìlísì lẹ́bi fún ìyapa pẹ̀lú Oyètọ́lá, ó tọrọ àforíjì. Mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ abẹ́lé Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti dá Bìlísì lẹ́bi fún èdè-àìyedè tó wáyé láàárín òun àti arọ́pòo rẹ̀ Adégbóyèga Oyètọ́lá lásìkò ìjọba tí ó gbẹ̀yìn náà. Arẹ́gbẹ́ṣọlá tó sọ̀rọ̀ lédè Yorùbá lákòókò àpérò kan tí àwọn olóòótọ́ rẹ̀ ṣètò láti kí i káàbọ̀ sí ìpínlẹ̀ náà ní ọgbà Freedom Park ní Òṣogbo kí ìkórìíra gbilẹ̀ láàárín wọn lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú tó ṣẹ́gun ní oṣù keje. Mínísítà tẹ́lẹ̀ náà sọ pé Ààrẹ Bọ́lá Tinubu ní àṣeyọrí òṣèlú rẹ̀, ẹni tí ó mọ̀ àti àtìlẹ́yìn àwọn èròńgbà òṣèlú rẹ̀ láti ọdún 1999 láti ìpínlẹ̀ Èkó. Síbẹ̀síbẹ̀, ó béèrè fún ìdáríjì láti ọ̀dọ̀ gbogbo ènìyàn tí ó ní ìmọ̀lára díẹ̀ nípasẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tí àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tí ó kẹ́yìn. Ó sọ pé ó wà ní ìpìlẹ̀ láwa ìlàjà àti ìdàgbàsókè ìlọsíwájú ní ìpínlẹ̀ náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú.